TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Bẹ́ẹ̀ ṣe kọ̀ tẹ́ ẹ̀ fi àwọn èèyàn 12, àwọn ọmọ ẹ̀yìn Sunday Igbòho méjèèjìlá tẹ́ ẹ mú, tílé ẹjọ́ sọ pé ẹ fi wọ́n lẹ̀, tẹ́ ẹ fi wọ́n lẹ̀, ìwà arúfin gbáà. Ẹ̀yin gangan larúfin. Àjọ DSS arúfin nìyín, Malami arúfin nìyín, even presidency arúfin nìyín. Ọ̀rọ̀ yìí ló ń jáde lẹ́nu àwọn àgbààgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí. Àwọn àgbààgbà agbẹjọ́rò bíi Ẹ̀bùnolú Adégbòrúwà àti Ìfẹ́dayọ̀ Adédìpẹ̀. Bákan náà ní alàgbà Fẹ́mi Fálànà làwọn náà dá sọ̀rọ̀ yìí. Àwọn àgbààgbà agbẹjọ́rò SAN mẹ́tẹ̀ẹ̀ta yìí ò ní wọ́n kan àjọ DSS lábùkù wípé ìwà tẹ́ ẹ wù yìí, ìwà arúfin ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Àràbà TV káàkiri gbogbo àgbáńlá ayé. N tó tún jáde tó jẹ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa àwọn èèyàn 12 tí ilé ẹjọ́ ti sọ wípé káwọn àjọ DSS ó fi lẹ̀, tí wọ́n sì kọ̀ tí wọ́n ò fi wọ́n lẹ̀, òní mo ní kí n ṣàlàyé fún yín láàárọ̀ yìí. Mo dúpẹ́ tẹ̀ ń wò wá. Tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ ti yín rèé o tẹ̀ ń wò wá, ẹ mọ́ gbàgbé ẹ subscribe sí Àràbà TV, ẹ share fídíò wa, ẹ like fídíò wa, ẹ comment sáwọn fídíòs wa. Ẹ ṣé tẹ̀ ń wò wá ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ tó jáde láàárọ̀ yìí, àwọn àgbààgbà agbẹjọ́rò bíi alàgbà Ẹ̀bùnolú Adégbòrúwà àti Ìfẹ́dayọ̀ Adédìpẹ̀, bákan náà ní Fẹ́mi Fálànà, àwọn bàbá bàbá yìí wọ́n sọ̀rọ̀ lónìí nípa bí àwọn àjọ DSS tí wọ́n ṣe kọ̀ láti tú àwọn èèyàn 12 tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn olóyè Sunday Ìgbòho tílé ẹjọ́ ti pa láṣẹ wípé kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n máa lọ lé wọn. Àwọn àgbààgbà agbẹjọ́rò yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó jẹ́ Ìfẹ́dayọ̀mí Adédìpẹ̀ SAN, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ó ní kíkọ̀ tí àwọn àjọ DSS tí wọ́n kọ̀ tí wọ́n fi àwọn èèyàn wọ̀nyí tí wọ́n fi wọ́n lẹ̀, ó ní kò jọ ń lójú ń tòun. Ó ní kò kàn tiẹ̀ jọ ìjọ lójú kankan lọ́dọ̀ tòun. Ó nítorí wípé tá a bá wò ó dáadáa, ó níṣẹ́ rí ìjọba ààrẹ Muhammadu Buhari, ó ní tá a bá wò ó dáadáa, ó ló jẹ́ ìjọba tí kì í bọ̀wọ̀ fófin. Ó ní kì í bọ̀wọ̀ fófin. Ó ní kò bóòlù lójijì. Ó ní tẹ́ ẹ bá wò ó nípa ti àwọn èèyàn kan tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún lórílẹ̀‐èdè yìí, ó ní tẹ́ ẹ bá wò ó, tẹ́ ẹ bá wo alàgbà Dànsúkì, ó ní àìmọye ìgbà tí ilé ẹjọ́ sọ pé kán filẹ̀ tán filẹ̀. Ó ní bákan náà ní El-Zakzaky, ó láìmọye ìgbà tí ilé ẹjọ́ sọ pé kán filẹ̀ tán filẹ̀. Ó ní ara àwa ìjọba Buhari nìyẹn. Ó ní kífù tẹ́ bá padà sí ọdún 1984 sí 85, nígbà tí alàgbà Buhari tó jẹ́ ààrẹ ológun, ó ní gbogbo àwọn ìwà yìí ó ní ló wù. Ó ní ṣùgbọ́n ìwà yìí, ìwà ìjẹ̀gàbẹ́ lẹ́nu lórí, àìbọ̀wọ̀ fófin yìí, ó ló jẹ́wà tí ò kàn tiẹ̀ da, tí ò yẹ ká máa rí láàrin wa. Ó nítorí wípé báwo ló ṣe máa sọ pé ààrẹ ìjọba àwa ara wa ní ọ́ tó ní gbọ́rọ̀ sí nǹkan tí àwọn ilé ẹjọ́ bá sọ? Ó ní báwo ló ṣe wá fẹ́ kí àwọn tó jẹ́ ti ọmọ orílẹ̀-èdè kí wọ́n máa bọ̀wọ̀ fófin nígbà tẹ́yìn gangan tẹ́ ẹ jẹ́ olórí tẹ́ ẹ bọ̀wọ̀ fófin? Àwọn ọ̀rọ̀ yìí ni alàgbà Adédìpẹ̀ SAN ló sọ. Bákan náà ni alàgbà Olúẹ̀bùn Adéborúwà, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí náà sọ. Bàbá ní ìwà tẹ́ ń wú ẹ̀yìn àjọ DSS, ìwà rádaràda ni. Ó ní bó nílé ẹjọ́ ó ṣe pàṣẹ wípé kẹ́ ẹ fìyàn lẹ̀, ilé ẹjọ́ tó fi gbé kalẹ̀, tádájọ́ sì sọ̀rọ̀, tẹ́yìn wá kọ̀ tẹ́lẹ̀ ní fi wọ́n lẹ̀. Ó ní boná ti ń ṣerú ẹ̀. Ó ní ẹni tó jẹ́ olórí àwọn àjọ DSS, ó ní boná ti ń ṣerú ẹ̀. Ó nítorí ilé àjọ DSS tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ní abẹ́ ààrẹ náà wà. Ó ní nǹkan tí ààrẹ bá fẹ́ kàn ṣe, òun náà ń ṣe. Ó ní nǹkan tó wá ń ṣe yìí, ààrẹ Muhammadu Buhari ló ń ṣe. Ó ní bóun ní ilé ẹjọ́ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní tú wọn lẹ̀, ilé ẹjọ́ sọ pé àwọn èèyàn wọ̀nyí, ẹ fi wọ́n lẹ̀ kán máa lọ, ẹ̀yin wá ń lágbára lé wọn lórí, ẹ̀yin wá ń lagídí, ó wá yá, ẹ̀yin ó wàá sọ̀rọ̀, ẹ wà ní kí àwọn aráàlú kí wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ tẹ́ bá sọ. Ó ní èèyàn gbọ́dọ̀ máa lead by example ni. Nígbà tẹ́yìn kò gbọ́rọ̀ sílé ẹjọ́, báwo làwọn àtẹ̀lé náà ó sì wá gbọ́rọ̀ sílé ẹjọ́? Ó ní ṣe rí àwọn èèyàn tẹ́ wá mú wọ̀nyí, ó ní ọ̀nà tó dáa tẹ́ ẹ lè gbà gẹ́gẹ́ bí ààrẹ Muhammadu Buhari àti àjọ DSS. Ó ní òní wípé àwọn ẹ gbé wọn lọ ilé ẹjọ́. Tẹ́ ẹ bá gbé wọn lọ ilé ẹjọ́, gbogbo àwọn evidences tẹ́ ní, ẹ compile ẹ̀ papọ̀, kẹ́ ẹ wá lọ prove ara yín ilé ẹjọ́. Ó ní ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n sì tún wá, adájọ́ tó wá pa láṣẹ pé àwọn èèyàn wọ̀nyí, ẹ tú wọn lẹ̀kan mọ́ lọ, ẹ wá ń bá wọn ṣagídí, ẹ ń bá wọn sorí kunkun. Ó ní ìyànjú tó máa gbà yín gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà ni wípé ẹ lọ sílé ẹjọ́ o, ẹ fi àwọn èèyàn wọ̀nyí lẹ̀.
Kí wọ́n máa lọ. Ó ní ìwà arúfin tẹ́yìn gan wù yìí, ó ní ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tẹ́ gbọ́dọ̀ tọ́wọ́ ẹ̀ bọlẹ̀. Bákan náà ni agbẹjọ́rò àgbà SAN Fẹ́mi Fálànà, bàbá náà sọ̀rọ̀. Bàbá ní àjọ DSS, ọ̀rọ̀ yìí mà kàn tiẹ̀ ìjọ́júmọ̀ lọ̀rọ̀ yìí mọ̀ wá jẹ́ ẹ láfítà àgbà tí odidi adájọ́ Obiora Egwuatu tó sọ wípé àwọn èèyàn wọ̀nyí kẹ́ ẹ fi wọ́n lẹ̀, ẹ sì wá ń continue láti máa detain wọn. Ó ní olóyè Sunday Igboho yìí, gbogbo nǹkan tọ́kàn tí ẹ ṣe fún gan láti bẹ̀rẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ tẹ ẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀ ni. Bówó lè èèyàn kó ṣe lọ káàyàn mọ́lé lóru ọ̀gànjọ́, tẹ́ bẹ̀rẹ̀ sí ní máa yìn wọ́n níbọn, ẹ tún wá kó gbogbo àwọn èèyàn kan lé wọn. Àwọn èèyàn wọn wá wò pé a ti wà ní ọgbà yín, ó ti tójọ́ 3. Wọ́n wá lọ ilé ẹjọ́ wípé ẹ gba béèlì wa, à ń sọ̀daràn. Odidi adájọ́ Obiora Egwuatu wá pàṣẹ pé kẹ́ ẹ tú àwọn èèyàn wọ̀nyí lẹ̀, ẹ̀yin sì ń sorí kunkun síbẹ̀. Alàgbà Fẹ́mi Fálànà ó ní n tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe báyìí ní kíákíá láì fàkókò ṣòfò ni pé ẹ tú àwọn èèyàn lẹ̀ o, kí wọ́n máa lọ lé wọn lẹ́yìn òsọ́kà. Alàgbà Fálànà sọ pé ó ní inú òun kàn tí ẹ dùn dáadáa lórí àwọn ènìyàn 12 yìí, torí wípé adájọ́ sọ pé kí wọ́n tú wọn lẹ̀. Ó ní ṣùgbọ́n ìgbésẹ̀ tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì gbé láti commence contempt proceeding against the director of the State Security Service, ó nínú òun dùn. Ó ní tó bá lè gbé ìgbésẹ̀ yẹn dáadáa, kán rìnrìn yẹn bó ṣe yẹ kán rìn, ó ló ṣeé ṣe gan kí alàgbà Peter Afunanya kó ń gan lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ó ní bò nílé ẹjọ́ ó ṣe pàṣẹ tẹ́yìn ó mọ̀ sórí kunkun. Àwọn agbẹjọ́rò mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ó ní wọ́n fohùn ṣọ̀kan lónìí wípé ìgbọ̀nràn táwọn ó gba ààrẹ Muhammadu Buhari ni wípé ẹ tètè báyìí báyìí kẹ́ ẹ lọ tú wọn lẹ̀ kó tó di pọ́rọ̀ yóò di rántó mọ́ yín lọ́wọ́. N tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ohun tí alàgbà Fẹ́mi Fálànà àti SAN Bùnolú Adégbòrúwà àti alàgbà Adédìpẹ̀, ohun tí wọ́n sọ lónìí nìyẹn. Wọ́n ní àjọ DSS, ẹ má kọjá àyè yín, agbófinró ni yín, ẹ tún wá gbọ́dọ̀ máa tẹ òfin yàmàyàmà kẹ́ ẹ máa bòfin jẹ́. Ẹ tú àwọn èèyàn méjèèjì láì sílẹ̀ kí wọ́n lórí ọ̀fẹ́ kí wọ́n lè máa lọlé wọn. Ohun táwọn àgbààgbà agbẹjọ́rò wọ̀nyí tí wọ́n sọ lónìí nù lórí ọ̀rọ̀ àwọn èèyàn 12 tí àwọn àjọ DSS lọ fi ìtìpátìkúùkù kó nílé olóyè Sunday Igboho. Ẹ má gbàgbé, tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ yín ni, ẹ bá a subscribe sí channel yìí, ẹ share fídíò wa, ẹ comment, ẹ like fídíò wa. Ẹ lọ́jọ́ rere, àwa náà ó lọ́jọ́ rere. Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó. Thank you for watching our videos.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.